Ẹ jẹ́ kí n ya ilé gbọ́, tí bá ti ya ilé ẹ máa mú. This is news. Ẹ jọ.
Ẹ̀gbọ́n mi, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn ni wọ́n rán mi láti ṣojú wọn. Ó wù wọ́n láti wà níbí torí ọmọ kábíyèsí gidi gan ni wọ́n. Kábíyèsí ti fi ìfẹ́ hàn fún Olóyè Sunday Ìgbòho nígbà tí wọ́n wà nínú ìgbèkùn lórílẹ̀‐èdè Benin Republic. Ní kábíyèsí ti dúró láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni wọ́n fi àdúrà wọ́n fi ran olóyè lọ́wọ́. Olóyè Sunday ọmọ Adéyẹmọ, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Wọ́n dẹ̀ fi voice note ránṣẹ́, mo ti send ẹ̀ sí yín. Nínú ẹ̀, wọ́n ní kọ́dún yìí tó parí, báwọn máa dé ọ̀dọ̀ yín lẹ́ẹ̀kan sí i. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ààrẹ orílẹ̀-èdè yìí, tí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ti lé wa sẹ́yìn odi ńgbà kan rí, ìyẹn ààrẹ àná, torí pé kí ni àwọn Fúlàní darandaran wọ́n fìyà ń jẹ wá, wọ́n ń jí wa gbé, wọn ò jẹ́ káwọn àgbẹ̀ lè ṣe oko. Iṣẹ́ àgbẹ̀ lẹ fi kọ́ wa nílẹ̀ Yorùbá nígbà tá a wà nílé ìwé. Gbogbo wa pátápátá la ní nǹkan tá à ń gbìn. Alẹ́ wà, a ní iṣu lóríṣiríṣi, kókó ẹ̀, kókò, kòkó, gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n ìbànújẹ́ ni wípé lásìkò yìí a lè lọ́nú oko mọ́. Ẹlòmíì gbowó kò lè wọnú oko. Ṣùgbọ́n lásìkò yìí, ọmọ wa, ọmọ yín, àbúrò yín, ó dìde wípé enough is enough. Àwa gángan la dẹ̀ máa defend ilẹ̀ yìí tọ́lọ́run jogún fún wa. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Tinubu tó fàṣẹ sí Ìrù Ẹkùn Security Network. A dúpẹ́ lọ́wọ́ gbogbo gómìnà ilẹ̀ Yorùbá tí wọ́n tẹ́wọ́ gbà á. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀nìrìṣà fún ipa takuntakun tí wọ́n gbé. A dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Olúbàdàn, a dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Olúgbọ́n, a dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Ọlọ́wọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn kábíyèsí tá a lè dárúkọ. A mọ rírì yín, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin bàbá wa. Òtítọ́ ni ipe ọba ló nílẹ̀. Mo dẹ̀ fẹ́ kí gbogbo àwa táwa bí, mo fẹ́ ká mọ̀ yìí pé bá a bá lówó ká má rírú ẹ̀ rí, tá a lọ́rọ̀ ká má rírú ẹ̀ rí, tí ò bá sí security, à ń tanra wa jẹ ni o. Láì fi àkókò mi ṣòfò mọ́, Olóyè Sunday ọmọ Adéyẹmọ, ohun tí wọ́n bá fẹ́ fi sílẹ̀, wọ́n á communicate pẹ̀lú kábíyèsí. Mi ò lè gbẹnu sọ fún wọn kó má lọ kéré jù tàbí kó má lọ pọ̀ jù. Àwọn àti kábíyèsí máa ń sọ̀rọ̀, wọ́n á jọ sọ, kábíyèsí á jíṣẹ́ fún ìlú. Ṣùgbọ́n lórúkọ tèmi, Ọmọlúkà, màá fi ₦200,000 sílẹ̀. Kí n dẹ̀ tó máa lọ, mo fẹ́ fi àsìkò yìí tún bẹ̀ wá wípé ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ Ìrù Ẹkùn, ẹ kàn sí wa, ẹ béèrè nọ́mbà wa, a máa fún yín. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ wà níbí lẹ́ẹ̀kan sí. Bàbá mi Honourable Kọ́láwọlé is a great leader. Mo kí yín, mo kí bàbá mi Akọgun. Ẹ má bínú pé mi ò ti kí yín láti bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin bàbá mi.